Àṣé Abdulrahman Bello nìkan kọ́ ló pa Yétúndé tí wọ́n pa nípa àfọnáfọ́nsu ẹ o nílùú Ìlọrin. Abdulrahman nìkan kọ́ o. Àṣé wọ́n pọ̀. Wọ́n ní kódà àwọn èèyàn wọ̀nyí wípé ẹgbẹ́ kan ni wọ́n o nílùú Ìlọrin o. Wọ́n lẹ́gbẹ́ ẹ̀mùlẹ̀ kan ní gbogbo wọn jọ ń ṣe o. Ẹ tún wá wojú àwọn mẹ́rin míì o. Wọ́n tún ti máwọn èèyàn mẹ́rin míì tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀. Ah, Ọlọ́run ó mọ̀mọ́ tú àṣírí wọn o lẹ́yọ kọ̀ọ̀kan. Èyí tó pẹ́rẹ́ ní àáfà Abdulrahman ẹ o, wọ́n fojú ẹ̀ balẹ̀ ẹjọ́ májísírèètì tí ń bẹ nílùú Ìlọrin lónìí o. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wá wo dírámà nílé ẹjọ́, ó lágbára o. Àsáwọn èèyàn wọ̀nyí, àṣé wọ́n ti ń ṣiṣẹ́ ọ̀hún ọjọ́ ti pẹ́. Abálájọ táwọn bàbá wa ṣe wípé ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan ní tolóhùn o. Ẹ o, òkété ti bórù mọ́ àwọn ẹgbẹ́ ẹ̀mùlẹ̀ tí wọ́n ń ṣekú pa àwọn èèyàn ṣòwò nílùú Ìlọrin. Òkété ti bórù mọ́ wọn lọ́wọ́ o. Bó o ló ṣe jẹ́ gangan lónìí nílé ẹjọ́ májísírèètì tí ń bẹ nílùú Ìlọrin lónìí, òun ni a ti rí àwọn èèyàn wọ̀nyí o. Ẹ Abdulrahman tó jòun gangan lọ lórí ẹgbẹ́, wọ́n gbé e wá sílé ẹjọ́ o pẹ̀lú àwọn èèyàn mẹ́rin míì tí wọ́n sì fi ẹ̀sùn kàn wọ́n wípé ẹ̀sùn ṣekúpani, ìdígunjalè, pípé wọ́n bá ara èèyàn, ìyẹn páàtì èèyàn, wọ́n kà mọ́ wọn lọ́wọ́ o. Wọ́n ṣàkà àwọn ẹ̀sùn ọ̀hún, wọ́n kà á sí wọn lẹ́sẹ̀ o. Kí wá ló wá ṣẹlẹ̀ gangan o? Májísírèètì Sanusi Muhammed ti ilé ẹjọ́ májísírèètì ń bẹ nílùú Ìlọrin, kódà wọ́n ní kò lè gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn wọ̀nyún torí wípé ilé ẹjọ́ májísírèètì ọ̀hún wọn ò láṣẹ láti lè gbọ́ ẹjọ́ náà gangan. Ìdí gan rèé tí májísírèètì ọ̀hún tó ṣe pàṣẹ o wípé kí wọ́n kó àwọn èèyàn márààrún ọ̀hún ẹ o, kí wọ́n kó wọn lọ sọ́gbà ẹ̀wọ̀n tí ń bẹ lókè Kúrà nílùú Ìlọrin o. Bó ló ṣe jẹ́ gangan? Wọ́n máa ń kà bòròbòrò, wọ́n ń kà bòròbòrò. Ẹ wá wo Abdulrahman, ẹ bí ṣe ń lérí kọ́kọ́ fùrù kọ́kọ́ pé òun nìkan ló ń pa o, òun nìkan kọ́ o. Kódà àwọn ọlọ́pàá wọ́n tún fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní nínú ìwádìí tó kún kọ́kẹ́ táwọn ṣe o lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tí wọ́n ti pa Yétúndé, wọ́n láwọn rí nínú ìwádìí àwọn wípé kì í ṣe Abdulrahman Bello nìkan ní í ṣiṣẹ́ ọ̀hún o. Kódà wọ́n ní wọ́n pọ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ ọ̀hún, wípé ẹgbẹ́ ìmùlẹ̀, inú ẹgbẹ́ ìmùlẹ̀ kan sì ni gbogbo wọn wà. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, wọ́n ní oríṣiríṣi bàtà àwọn obìnrin ni wọ́n bá ń lé Abdulrahman ní bàtà àwọn obìnrin oríṣi 12. Wọ́n ní ti bàtà Yétúndé òun ló jẹ́ ẹlẹ́ẹ̀kẹtàlá. Wọ́n wá ń kà bòròbòrò, ṣùgbọ́n ilé ẹjọ́ pàṣẹ o wípé kí wọ́n kó wọn lọ sókè Kúrà. Àwọn èèyàn wọ́n wá láwọn èèyàn wọ̀ọ̀hún tí wọ́n tún kó wálé ẹjọ́ lónìí o. Ara àwọn èèyàn tí wọ́n kó ẹ o wálé ẹjọ́ lónìí tí wọ́n ní wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní o, pé inú ẹgbẹ́ ìmùlẹ̀ kan ni wọ́n jọ wà, òun láti rí alàgbà kan o tí wọ́n ní ọmọ ọdún 41, ìyẹn 41 years ni o. Wọ́n ní Islamic scholar ni wọ́n porúkọ ẹ o, Ahmad Ahmed Abdulwasiu ẹ o. Wọ́n ní láti Àdúrà Lérè nílùú Ìlọrin. Arákùnrin kan náà tó ń bẹ, wọ́n porúkọ ẹ̀ ní new life business person Sulaiman Muideen. Wọ́n ló ń tiẹ̀ ọmọ ọdún 28 òun lòun o. Bákan náà wọ́n ní Amílẹ̀ngbẹ̀ nílùú Ìlọrin, ibẹ̀ lòún gbé, ibẹ̀ lọ́wọ́ ti tẹ òun. Bákan náà wọ́n tún pe ọkùnrin kan, wọ́n lòun ọmọ ọdún 29 òun lòún tiẹ̀. Wọ́n ní fóònù ní tún ṣe o, Jamiu Utumanu òun ni wọ́n porúkọ ẹ̀. Wọ́n ládùúgbò lérè nílùú Ìlọrin lòun náà ń gbé. Bákan náà alàgbà kan náà tún ń bẹ o, ọmọ ọdún 31, 31 years òun ló ń tiẹ̀ o. Wọ́n lágbẹ̀ ní í ṣe, ìyẹn ń jẹ́ Abdulrahman Jamiu. Wọ́n ní láti Ẹlẹ́mẹ̀rẹ̀ ní Mọ̀lété nílùú Ìlọrin ni o. Àwọn ọlọ́pàá kódà wọ́n ní kì í ṣàwọn nìkan o, wọ́n láwọn yòókù ti kán lugbó wípé ṣùgbọ́n àwọn márùn-ún yìí lọ́wọ́ ti tẹ̀, wípé inú ẹgbẹ́ ìmùlẹ̀ kan ni gbogbo wọn jọ wà, wípé wọ́n sì ti ń ṣiṣẹ́ yìí ó tọ́jọ́ mẹ́ta. Hey, kọ́lọ́ mọ̀ kó wáyé o. Àṣé bẹ́ẹ̀ ń bẹ́ ń lu Ìlọrin, àṣé mẹ́wàá ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin. Àwọn eléyìí wọ́n kàn ń pretend bí àfáà ni wọ́n o. Ẹgbẹ́ apani, ẹgbẹ́ ìmùlẹ̀ tí wọ́n ń pa àwọn èèyàn sowó ni o. Ẹ̀yin ẹ wo dírámà tó ṣẹlẹ̀ lónìí ẹ o nílé ẹjọ́ májísírèètì nílùú Ìlọrin.
Ìwọ nìkan lọ dá pa. Some people are making noise there. If you know that you want to talk, please kindly go out of this corner. You are disrupting the proceedings here now. Yes.
Ọlọ́run mọ̀ mú gbogbo wọn, àṣírí wọn ò ní tú. Mo kàn ní ká fún ẹ̀yin èèyàn l'update ni. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àtúmọ̀ mu wá fẹ́yìn èèyàn wa.